Aláròye máa wí o.
Láyàájọ́ June 12, àwọn ẹgbẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn bẹ̀rẹ̀ ìfẹ̀hónúhàn ńlá lọ́sùn. Àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn nípìnlẹ̀ Ọ̀sùn ṣe ìfẹ̀hónúhàn ńlá láti fi àìdùnnú wọn hàn sí bí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà ṣe bàjẹ́ pátápátá lásìkò yìí. Oríta Ayétòrò nílùú Òṣogbo ni wọ́n ti bẹ̀rẹ̀ ìrìn wọn pẹ̀lú onírúurú orin tí wọ́n ń kọ láti fi sọ fún ìjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé nǹkan ò fararọ fáwọn aráàlú rárá lásìkò yìí. Ní oríta Ọláìyá nílùú Òṣogbo, Comrade Waheed Saka ṣàlàyé pé dípò òmìnira tí àwọn aráàlú ń retí látọ̀dọ̀ ìjọba àpapọ̀, ìnira àti ìpọ́njú ni wọ́n ń bá pàdé. Ó ṣàlàyé pé oúnjẹ kò ṣeé kọlù lọ́jà, bẹ́ẹ̀ sì ni owó tíjọba àpapọ̀ yọ lórí ìrànwọ́ epo bẹntiróòlù tó yẹ kó ní ipa rere lórí àwọn aráàlú, ìjọba ìpínlẹ̀ ni wọ́n ń kó o fún, tí àwọn yẹn sì fi ń ṣe ohun tó wù wọ́n. Bákan náà ni Comrade Wọlé Ọládàpọ̀ sọ pé ìfowóṣòfò ni owó tíjọba àpapọ̀ ń kó ránṣẹ́ sí àwọn ìjọba ìpínlẹ̀, kò sì sí ìgbé ayé ìrọ̀rùn fáwọn aráàlú báyìí. Nínú ọ̀rọ̀ alága àgbáríjọpọ̀ ẹgbẹ́ náà lọ́sùn, Comrade Waheed Lawal, ó ní ó ti pé ọdún 31 báyìí tí wọ́n ti dabarú gbogbo nǹkan. A ò gbàgbé bí wọ́n ṣe fagilé ìdìbò ọjọ́ 12 oṣù kẹfà ọdún 1993. Ìgbésẹ̀ ìgbà náà ni wọ́n fi pagidínà àǹfààní láti mú ìdàgbàsókè tí kò lẹ́gbẹ́ bá orílẹ̀-èdè Nàìjíríà. Bó tilẹ̀ jẹ́ pé fífagilé ìdìbò ọdún náà lọ́hùn-ún jẹ́ iṣẹ́ ọwọ́ àwọn adarí àtàwọn abẹ́ṣekáwọ́ wọn kan, síbẹ̀ wọ́n lò ó láti fi du orílẹ̀-èdè Nàìjíríà àtàwọn èèyàn inú rẹ̀ ní àǹfààní sí ìṣerere àti ìfọ̀kànbalẹ̀. Ó bani lọ́kàn jẹ́ pé lẹ́yìn ọdún 31, a kò tí ì ní ìrírí nǹkan tó fara jọ àwọn àfojúsùn ìpolongo ìbò MKO tó dúró lórí ìpèsè àwọn nǹkan amáyédẹrùn àti ìgbáyégbádùn tolórí tẹlẹ́mù. Yàtọ̀ sí eléyìí, àwọn ẹ̀kọ́ pàtàkì àti àǹfààní June 12 kò farahàn ní ẹ̀ka ìjọba kankan rárá, èyí tó mú kí ìjọba hùwà bó ṣe wù wọ́n sí àwọn ọmọ Nàìjíríà. Ó dàbí ẹni pé àwọn adarí orílẹ̀-èdè Nàìjíríà láti òkè délẹ̀ kò rí ẹ̀kọ́ kankan kọ́, bẹ́ẹ̀ ni wọ́n ti gbàgbé àfojúsùn June 12. Ohun tó burú níbẹ̀ ni pé bí ìṣèjọba búburú ṣe ń tẹ̀síwájú lọ́dọọdún nípasẹ̀ àwọn adarí onímọ̀tara ẹni nìkan láàrin àwọn ológun àtàwọn alágbádá káàkiri ẹ̀yà àti ẹ̀sìn, ó ń yọrí sí ìnilára, àìní, òṣì, àìsí ìdájọ́ òdodo, àìsí ètò ààbò, gbígbésùnmọ̀mí, ànìkànjọpọ́n, àìsí ìrètí àti ikú àìtọ́jọ́ tí àwọn aráàlú ń kojú báyìí lórílẹ̀‐èdè wa. Lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn ọmọ Nàìjíríà ń la ìpèníjà ètò ọrọ̀ ajé tó burú jù kọjá, eléyìí tó ń ṣokùnfà àìní àti ebi ọ̀pàgbà fọwọ́mẹ́kẹ́. Onírúurú ìgbésẹ̀ tí ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu nípasẹ̀ Báńkì Àgbáyé àti àjọ IMF ń gbé lórí ètò ọrọ̀ ajé ń ṣe ló túbọ̀ ń kó ìnira bá àwọn ọmọ Nàìjíríà ní. Yíyọwọ́ owó ìrànwọ́ orí epo bẹntiróòlù, àfikún owó iná ẹ̀lẹ́ńtíríìkì ìjọba àti sísọ owó náírà wa di gbáǹtú ẹ̀yọ̀ ti ṣàkóbá ńlá fún ètò ọrọ̀ ajé lórílẹ̀‐èdè yìí, èyí tó sì ti sọ àwọn olókoòwò di aláìmọ̀ọ́ṣe. Kò jẹ́ kí owó nítumọ̀ mọ́, ó ń fa ebi, àìní, gbogbo owó oúnjẹ ló ti gbẹnu sókè, bẹ́ẹ̀ ni àwọn nǹkan tí kò ṣeé mánìí nínú ilé ti di góòlù lọ́jà. Èyí tó burú jù nínú ìnira tí à ń dojúkọ báyìí ni bí àwọn oúnjẹ gbajúmọ̀ tẹ́lẹ̀ tí wọ́n ń pè ní staple foods lédè òyìnbó ṣe gbówó lérí, tó di èyí tí àwọn aráàlú kò lè dé ìdí wọn mọ́. Ó ti wá hàn kedere báyìí pé kò sí ẹgbẹ́ òṣèlú tàbí ẹnikẹ́ni tó lè mú ìyípadà wá fún wa níwọ̀n ìgbà tí kò bá sí ìyípadà nínú bí a ṣe ń ṣe òṣèlú wa. Ó ti kọjá ọ̀rọ̀ wípé ẹnìkan jẹ́ olóòótọ́ tàbí pé ẹnìkan ní èrò rere tàbí ariwo èmi ló kàn. Ètò òṣèlú jẹgúdújẹrá ni à ń ṣe lọ́wọ́ báyìí, gbogbo ẹ̀ka ló sì ti gbàbọ̀dè tí kò nítumọ̀. À ń lo àsìkò June 12 ọdún yìí láti ké sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti sọ̀kalẹ̀ lórí àkàbà Báńkì Àgbáyé àti ti àjọ IMF àtàwọn lájọ̀lájọ̀ àgbáyé tí wọ́n ń darí ìṣèjọba rẹ̀. Ààrẹ wa, dákun gba orílẹ̀-èdè yìí àtàwọn èèyàn inú rẹ̀ lọ́wọ́ ebi àti àìní.
Báyìí ni ọkùnrin náà sọ. Florence Babasola ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.